Lédè oyin, Yorùbá dùn láṣà oyin, Yorùbá dùn púpọ̀ oyin. Èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, bàbá mi. Ó dùn lédè, Yorùbá dùn lédè oyin, Yorùbá dùn láṣà oyin. Èmi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi, bàbá mi. Ó dùn lédè.
Hello, hello. Welcome back to my YouTube channel. Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Today, we're going to be talking about fathers. We're going to be presenting a poem for fathers. Last week, we talked about work is the antidote for poverty. And today, we're going to be talking about fathers because today is Father's Day. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé èní ni ọjọ́ tí a yà sọ́tọ̀ láti ṣe ayẹyẹ fún àwọn bàbá. Fún ìdí èyí, a máa sọ ewì kékeré nípa àwọn bàbá. Lọ́sẹ̀ tó kọjá, a kọ́ ewì nípa iṣẹ́ ní oògùn ìṣẹ́. Lénìí, a máa sọ nípa àwọn bàbá wa. Ṣé ẹ ti ṣe tán? Nítorí èmi ti ṣe tán. Bàbá ni jígí. A father is like a mirror. Jígí a máa júwe òjìji ẹni. A mirror that reflects our shadow. Látara ohun tí bàbá jẹ́, ọmọ a máa yàn níbẹ̀ lọ́pọ̀ ìgbà. Whatever a father is, a child takes after him. Bàbá ni ọlọ́kọ̀ tọmọ wọ̀ wáyé. A father is the progenitor of a child. Bàbá ló lówó tí wọ́n fi ń wo ọmọ dàgbà. A father is a financier of a child's well-being. Oore pàtàkì tí bàbá ṣe ọmọ, òun ni àìsẹ́ oyún tí ìyá ní. The best thing a father did for a child is accepting the child. Bàbá kò ṣeé fi wé ọkà bàbà. Bẹ́ẹ̀ ni kì í ṣẹgbẹ́ òrùka bàbà ohun idẹ. A father is invaluable. Bọ́mọ tuntun bá fẹ́ lahùn, bàbá ní í porúkọ gbogbo. A father's name is the first thing a child learn how to pronounce. Bàbá ló làbá àti gùnkè. A father goes ahead of a child to pave a way. Bàbá ní bá ti ọmọ rẹ̀ lọ́jọ́ tó bá kan. A father is always there for his child when it's tough. Ọlá bàtà bàbá lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa mú odò ọmọ ṣàn dé góńgó. A child enjoys the fruits of the father's labour. Ọmọ ọlọ́dẹ lè padà di ajagunta. Ọmọ olórin lè padà máa kọrin. Ọmọ oníṣọ̀nà náà á padà máa yàwòrán. Like father, like child. Ẹ̀jẹ̀ bàbá lórí ọmọ ó nípọn púpọ̀ púpọ̀. A father has a lot of say on a child's life. Let's read it in only Yoruba. Bàbá ni jígí, jígí á máa júwe òjìji ẹni. Látara ohun tí bàbá jẹ́, ọmọ á máa yàn níbẹ̀ lọ́pọ̀ ìgbà. Bàbá ni ọlọ́kọ̀ tó wa ọmọ wáyé. Bàbá ló lówó tí wọ́n fi wo ọmọ dàgbà. Oore pàtàkì tí bàbá ṣe ọmọ, òun ni àìsẹ́ oyún tí ìyá ní. Bàbá kò ṣeé fi wé ọkà bàbà. Bẹ́ẹ̀ ni kì í ṣẹgbẹ́ òrùka bàbà ohun idẹ. Bọ́mọ tuntun bá fẹ́ lahùn, bàbá ní kọ́ porúkọ gbogbo. Bàbá ló làbá àti gùnkè. Bàbá ní bá ti ọmọ rẹ̀ lọ́jọ́ tó bá kan. Ọlá bàtà bàbá lọ́pọ̀ ìgbà a máa mú odò ọmọ ṣàn dé góńgó. Ọmọ ọlọ́dẹ lè padà di ajagunta. Ọmọ olórin a máa kọrin. Ọmọ oníṣọ̀nà náà lè padà máa yàwòrán. Ẹ̀jẹ̀ bàbá lórí ọmọ ó nípọn púpọ̀ púpọ̀. A father does not have to be biological before being referred to as a father, as long as the father is playing a fatherly role in a child's life. To all the fathers out there who are playing their role In their children's life or in other people's children's life. We want to say Happy Father's Day. Well done. And we want to use this medium to say a word of prayer that may you reap the fruit of your labor and may you never do all this in vain. God bless you. You will not eat the fruit of your labor in the grave. When it's time for you to reap them, you will be well and able. And to all the people out there who have lost their fathers, I want to say, may their souls rest in peace. And the Heavenly Father will continue to stand by you. Fún gbogbo àwọn bàbá tí wọ́n ń ṣe ojúṣe bàbá ní ayé ọmọ, mo fẹ́ kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ò ní fojú sunkún ọmọ. Ọwọ́ yín tó ṣẹ́gun sí ló máa jẹ́. Ẹ ò ní dá nìkan ṣe ilé ayé yín lágbára Ọlọ́run. Happy Father's Day to all the wonderful fathers out there. We love you. Well done. Ẹ má gbàgbé láti subscribe, láti share àti láti like. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, àlàáfíà.